Ní tá lè fi ọ̀wé bàbá fìyìn fọlọ́run níbi gíga o. Ìwọ tó bá mọ rírì rẹ̀, ó ti tóbi tó kò ṣe fẹnu sọ. Ó jókòó lórí òbírí ayé, iṣẹ́ ńlá ní iṣẹ́ rẹ̀ àtóbi jù. Ẹni ńlá ni ọ̀tá yìí púpọ̀ púpọ̀. Gbéga gbéga ènìyàn, gbéga gbéga. Ẹ fìyìn fún gbogbo àngẹ́lì rẹ̀, ẹ fìyìn fún gbogbo ẹ̀yin ọmọ ogun rẹ̀. Oòrùn, òṣùpá, ẹ fìyìn f'Olúwa, ẹ̀yin Olúwa láti ayé.
Èyí tí a lè pè ní ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 2022, òun náà ni èní jẹ́. Ní abẹ́ ètò Ọ̀run Ṣí, òun náà ni a tún wà. Àwọn dúpẹ́ lọ́wọ́ Sister Tọ́pẹ́ Àlàbí èyí tá tún fi wọlé ní àárọ̀ yìí ní ọ̀nà àrà ọ̀tun, òun náà la gbà wọlé ní àárọ̀ yìí. Kí ni ẹ̀kọ́ títí èní dálé lórí ní abẹ́ ètò Ọ̀run Ṣí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀? Òun náà ni a wà tí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí láwà òun náà ni àkọlé títí èní, òun náà ni ìyanu èyí tí ó bani lẹ́rù, ìyanu èyí tí ó jáni láyà. Òun náà ni àkọlé títí èní, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni àjọ máa yànnàná. Àkọ́sórí wa títí èní, a ó máa rí kà nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 9. Inú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 9, ibẹ̀ ni a ti rí àkọ́sórí wa títí èní kà. Ẹ máa bá wa ká lọ. Èyí tí ó kà báyìí wípé, a sì ṣe é àti gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ fún àkópọ̀ ẹja tí wọ́n kó. A sì ṣe é àti gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ fún àkópọ̀ ẹja èyí tí wọ́n kó. Òun ni àkọ́sórí wa títí èní. Kí wá ní Bíbélì ìka wa títí ní ìbò ló dálé lórí? Òun náà ni a rí kà nínú ìwé Lúùkù yìí kan náà, orí 5 ẹsẹ̀ 2 títí dé 9. Lúùkù orí 5 ẹsẹ̀ 2 títí dé 9, èyí tí ó náà ká báyìí wípé, ó rí ọkọ̀ méjì tí wọ́n gùn ní etí adágún, ṣùgbọ́n àwọn apẹja sọ̀kalẹ̀ kúrò nínú wọn, wọ́n ń fọ àwọ̀n wọn. Ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà tí í ṣe ti Símónì, ó sì bẹ̀ ẹ́ pé tẹ̀ ẹ́ sí ẹ̀yìn díẹ̀ kúrò ní ilẹ̀. Ó sì jókòó, ó sì ń kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀ sísọ, ó wí fún Símónì pé, tì í sí ibú kí o sì ju àwọ̀n yín sí ìsàlẹ̀ fún àkópọ̀. Símónì sì dáhùn wí fún pé, Olùkọ́ni, gbogbo òru àná ni àwa ti fi ṣe iṣẹ́, àwa kò sì mú nǹkan, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi ó ju àwọ̀n náà sí ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì ti ṣe èyí, wọ́n kó àkópọ̀ ẹja, àwọ̀n wọn sì ya. Wọ́n sì ṣe àpẹẹrẹ sí àwọn ẹgbẹ́ wọn tí ó wà ní ọkọ̀ kejì kí wọn kí ó wá ràn wọ́n lọ́wọ́. Wọ́n sì wá, wọ́n sì kún ọkọ̀ méjèèjì, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí rì. Nígbà tí Símónì Pétérù sì rí i, ó wólẹ̀ lẹ́bàá eékún Jésù, ó wí pé, lọ kúrò lọ́dọ̀ mi, nítorí ẹlẹ́ṣẹ̀ ni èmi, Olúwa. A sì ṣe àti gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ fún àkópọ̀ ẹja tí wọ́n kó. Ibí ni a parí Bíbélì ká wa títí èní sí. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa nínú ìwàásù tí wọ́n títí èní? Ẹ máa bá wa ká. Iṣẹ́ ìyanu ń bẹ, bẹ́ẹ̀ ni iṣẹ́ ìyanu ń bẹ. Àwọn iṣẹ́ ìyanu kan wà èyí tí ó gbọ́ tí kò tiẹ̀ ní ṣe ọ́ ní nǹkan kan rárá. Kódà bí ẹ ṣe hallelujah, kí ó ní kí ẹ ṣe hallelujah. Púpọ̀ nínú àwọn iṣẹ́ ìyanu mìíràn tí àwọn agbàlejò tí wọ́n bá rán wọn láti lọ pé kí wọ́n lọ jíṣẹ́ tí wọn ò kí ń fi lè fi ẹnu sọ nítorí ayọ̀ àìlèsọ òní yóò jẹ́.
Òun ni ó jẹ́ fún wọn láti jẹ́ pé wọn ò ní mọ bí wọ́n ṣe lè sọ, torí pé ayọ̀ ti máa kún inú wọn. Èyí tí a ṣàwárí eléyìí nínú Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 8, níbi tí Pétérù ti wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ Jésù wípé, "Kúrò ní ọ̀dọ̀ mi, torí pé ẹlẹ́ṣẹ̀ ni èmi, Olúwa," torí pé ó ti rí iṣẹ́ ìyanu èyí tí ò lérò. Àwọn iṣẹ́ ìyanu míì a máa wá tó jẹ́ pé yóò léwu fún àwọn agbanilálejò láti lè gbà, láti lè jẹ́ iṣẹ́ yìí fún ẹni tí wọ́n bá rán wọn sí, láti lè jẹ́ kí ẹni tí wọ́n rán wọn sí náà, bóyá ọkùnrin ni àbí obìnrin, kí ó máa wúra rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ń lálàá. Bákan náà ni àwọn iṣẹ́ ìyanu míì tí àwọn agbanilálejò tí wọ́n á lọ máa jẹ́ fún àwọn èèyàn, tí ẹni tí wọ́n lọ jẹ́ iṣẹ́ fún tí ó fẹ́ lè sá lọ wípé bóyá kí ló ṣẹlẹ̀ gan. Bẹ́ẹ̀ náà ni ní àìmọye ọdún sẹ́yìn, Ọlọ́run pèsè mẹ̀sí ọlọ́yẹ kan fún ìkan lára àwọn olùṣọ́ àgùntàn wa ní ìjọ Ìràpadà fún Ọlọ́run sí ẹnìkan èyí tí ò parí ẹ̀kọ́ rẹ̀ láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rí, débi pé yóò wá sọ pé òun yóò ní ọkọ̀ ní ayé, ká tó wá sọ pé mẹ̀sí ọlọ́yẹ́. Bẹ́ẹ̀ ni mo fi ọkọ̀ yìí ránṣẹ́ sí olùṣọ́ àgùntàn yìí, èyí tí a ní tẹ́ wọ́n gbé ọkọ̀ náà fún. Nígbà tí ó rí, ó wò pé wọ́n ní, "Ẹ̀ sà, ẹ̀yin ni wọ́n ní kí n gbé ọkọ̀ yìí fún, kọ́kọ́rọ́ rèé." Lónìí, irú erékéré wo ni òun bá mi ṣe? Irú erékéré wo ni eléyìí? Irú àwàdà wo ni eléyìí? Ni bàbá yìí wí. Bẹ́ẹ̀ sì ni ó sì sọ fún wípé pẹ̀lúpẹ̀lú awakọ̀ èyí tí yóò mọ wà yín, òun náà ń bọ̀ pẹ̀lú rẹ̀, tí ó jẹ́ pé a sì ti san owó rẹ̀. Bẹ́ẹ̀ ni dírẹ́bà yìí sọ wípé, "Mi ò ṣeré, eléyìí wá láti ọ̀dọ̀ olórí pátápátá tí à ń pè ní general overseer, òun náà ni ọkọ̀ ilé ti wà." Báyìí ni bàbá yìí kọjú ló yẹ̀yìn padà sí dírẹ́bà, bẹ́ẹ̀ ni ó sì ń rìn lọ. Bí dírẹ́bà sì ṣe ń súnmọ́, bẹ́ẹ̀ ni ó tún tẹsẹ̀ mọ́rìn sí, torí pé kí ni? Ó ti rí ìyanu tí kò rí rí. Mo wá gbà ládùúrà fún ọ pé nínú oṣù, Ọlọ́run yóò fún ọ ní ìyanu èyí tí yóò já ọ ní àyà ní orúkọ Jésù. Nínú Bíbélì ká wa títì ní ẹ ti rí bí àwọn iṣẹ́ ìyanu kan tí a ò rí rí tí ò ṣe ya Pétérù ní ẹnu ní gbogbo ìgbà tí ó fi ṣe iṣẹ́ ní gbogbo òru, tó fi jẹ́ pé kò sì rí nǹkan kan mú, léyìí tí ó ti rẹ̀ jọjọ pẹ̀lú ìdojúkọ èyí tí ó ní yìí. Bẹ́ẹ̀ ni ẹnìkan wá bá tí ò tiẹ̀ wo gbogbo wàhálà èyí tí ó ti fi gbogbo òru ṣe rárá, wípé kí ó tún ti ọkọ̀ rẹ̀ sí inú ibú. Gbogbo ohun tí Jésù ní kí ó ṣe ní ọjọ́ yìí pẹ̀lú gbogbo wàhálà rẹ̀ ní gbogbo òru, òun náà ni ó ṣe. Òun náà ni Jésù ṣe ìyàlẹ́nu pẹ̀lú ìyanu èyí tí òun náà ò rí rí, èyí tí ó lè mú kí ó dojú bolẹ̀ ní ẹ̀gbẹ́ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ láti máa sọ pé kí ó kúrò lọ́dọ̀ òun, torí pé ẹlẹ́ṣẹ̀ ni òun. Nínú Kíróníkù kejì orí 1 ẹsẹ̀ 6 títí dé 8, ibẹ̀ ni Sólómọ́nù ti rúbọ èyí tí ẹnìkan ò ṣe rí sí Ọlọ́run, tí Ọlọ́run sì mú kí ó di ọlọ́rọ̀ èyí tí a kò rí irú ẹ̀ ní orílẹ̀ ayé, àti ọgbọ́n àti òye. Bí o bá wá lè ṣe ohun àkànṣe kan èyí tí ẹnìkan ò ṣe rí fún Ọlọ́run, Ọlọ́run náà ṣetán láti ṣe fún ọ ní iṣẹ́ ìyanu èyí tí ojú ò tí ì rí rí lọ́dọ̀ ẹnìkankan. Ibí ni ètò Ọ̀run Ṣí yóò parí fún títì ní, àmọ́ kí á tó máa lọ, kí ni wọ́n ní fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbẹ̀yìn tí à ń pè ní key point? Wọ́n wá sọ fún wa pé bí ìwọ bá lè rọ́jú láti ṣe ohun tí èèyàn kan ò ṣe rí fún Ọlọ́run ní èní, òun náà ṣetán láti ṣe iṣẹ́ ìyanu èyí tí ojú ò rí rí fún ènìyàn kankan nínú ayé rẹ̀. Eléyìí ni a fi máa ṣe lọ lórí ètò Ọ̀run Ṣí fún títì láti lè iṣẹ́ móhùnmáwòrán fún ayé rẹ̀. Bí o ti ṣe wò ó tó yìí láti lè jẹ́ kí iṣẹ́ ìyanu kí ó ṣẹlẹ̀ nínú ayé àwọn arábàtàn rẹ àti àwọn tí ó wà ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, fi ránṣẹ́ sí wọn kí àwọn náà kí ó lè rí wò, kí àwọn náà kí ó lè gba iṣẹ́ ìyanu, torí pé ọ̀rọ̀ Olúwa ni ó mú ju ìdàkídà olójú méjì lọ, a máa gún dé pínpín ẹ̀mí. Bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò jẹ èrè ilẹ̀ náà. Bí ìwọ bá gbàgbọ́, ìwọ pín eléyìí tí o wò yìí, pín fún àwọn èèyàn mìíràn ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Ìyókù tún di ní ọ̀la tí bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, àmọ́ tí ò bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, á jẹ́ pé ìpàdé ìdílé ológo èmi àti yín tí a jọ máa pàdé ní orúkọ Jésù. Yóò yẹ wá, kò ní yẹlẹ̀. I love you, bye for now. Mr. Tọ́pẹ́ Àlàbí, òun náà ni àwọn náà ni a fi jáde ní èní kí ó tó di ọ̀la. Ó dàbọ̀. I love you all, bye for now.
Ìgbà tí mo rò ó, àánú rẹ lórí mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, Mo rí pé ó ga, mo rí pé ó